Àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wá, láti máa wọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen tí wọ́n fìdí kalẹ̀ sórílẹ̀-èdè Germany ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Victor Boniface ni kò fi ara ṣèṣe púpọ̀ níbi ìjàmbá ọkọ̀ èyí tí ó wáyé lọ́jọ́ àìkú Sunday. Victor Boniface ló wà lójú ọ̀nà àti lọ sí pápákọ̀ òfurufú láti lọ mú àwọn ọ̀rẹ́ rẹ̀ kí ìṣẹ̀lẹ̀ yìí tí ó tó wáyé, níbi tí ọkọ̀ tó kẹ́rù kan ti ṣe ìkọlù sí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ ọ́ di mímọ̀ láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen lórílẹ̀ Germany, wọ́n ní ìjàmbá ọkọ̀ yìí òun ni kò pọ̀ púpọ̀ fún ìpalára ti Victor Boniface, ń pé àsìkò yìí ó ti wà ní ilé ìwòsàn tó sì ń gba ìtọ́jú lọ́wọ́lọ́wọ́. Bí ẹ kò bá gbàgbé pé Victor Boniface ni ó kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Bayer Leverkusen ní ọjọ́ Àìkú Sunday níbi tí wọ́n ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-1, níbi tí òun náà ti gbá góòlù tí wọ́n fi ṣe àṣeyọrí wọlé lẹ́yìn tó pàdánù àǹfààní abala gòlè ń wò mí kí n gbà sí ọ. Victor Boniface ló ti wá fi fọ́nrán ìṣẹ̀lẹ̀ náà léde lójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ níbi tó ti sọ ọ́ di mímọ̀ wípé òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé àsìkò òun ò tí tó látàrí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Abẹ̀ṣẹ́kù bí òjò ọmọ orílẹ̀-èdè Cameroon Francis Ngannou ni ó ti ṣe bẹ́ẹ̀ ṣe àṣeyọrí nígbà tí ó na akẹgbẹ́ rẹ̀ yẹn Renan Ferreira níbi tí wọ́n ti kojú ara wọn lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé yìí. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ aláṣeyọrí ní ẹ̀ka ti ìjà tí wọ́n ń pè ní UFC Heavyweight Champion ló padà sí pápá ìjà lẹ́yìn ọdún 2 tí ó ti bá ìjákulẹ̀ pàdé níbi tí àwọn bíi Tyson Fury àti Anthony Joshua ti nà án gẹ́gẹ́ bí ó ṣe kojú wọn nígbà náà. Francis Ngannou ni ó wá padà sí orí pápá ìjà láti kojú Ferreira níbi tí ó ti jáwé olúborí nígbà tí ó na abẹ̀ṣẹ́kù bí òjò yìí níbi ìjà tí wọ́n pè ní PFL. Gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé lẹ́yìn ìjà náà ló ti wá sọ ọ́ di mímọ̀ wípé òun kọjú àṣeyọrí yìí sí ọmọ rẹ̀ tí ó ti jẹ́ ìpè Ọlọ́run. Gẹ́gẹ́ bí ó ṣe sọ ọ́ di mímọ̀ wípé bí òun ṣe ń ronú ọmọ òun lásìkò yìí ni òun rí ọmọ náà nígbà tí òun ṣe àṣeyọrí. Ó ní òun já ìjà yìí fún ọmọ rẹ̀ tí ó jáde kúrò láyé. Ẹni tí ó jẹ́ ògbóǹtarìgì agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré Novak Djokovic òun ló ti rọ akẹgbẹ́ rẹ̀ Rafael Nadal láti fi igi gún èròǹgbà rẹ̀ láti fi òpin sí bọ́ọ̀lù tí wọ́n ń gbá lórí kọnkéré lẹ́yìn tí agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré ọmọ orílẹ̀-èdè Spain náà kéde rẹ̀ ní àìpẹ́ yìí wípé òun yóò máa fi àdàgbà ètò rọ̀ lágbo àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré lẹ́yìn ìfigagbága èyí tí ó wáyé lánàá láàrin Djokovic àti Rafael Nadal níbi tí Djokovic ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 6-2, 7-6, 7-5 ní orílẹ̀-èdè Saudi Arabia. Lẹ́yìn náà ló sọ di mímọ̀ pé òun àti Rafael Nadal láti máa tẹ̀síwájú dábí ẹdun rọ̀ bí òwe lágbo àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré torí òun kò fẹ́ jẹ́ kí agbábọ́ọ̀lù náà kó dágbére fún bọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré. Rafael Nadal ṣáájú ló ti sọ di mímọ̀ pé lẹ́yìn ìdíje Davis Cup ni òun yóò máa kángára òun kúrò lágbo àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré. Gẹ́gẹ́ bí Novak Djokovic ṣe ti wá sọ di mímọ̀ wípé òun kò lè gbàgbé àwọn ọ̀pọ̀ ìgbà táwọn ti jọ kojú ara wọn lágbo àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré látàrí bí wọ́n ṣe ń jọ ń bá ara wọn fi igagbága. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta Gian Piero Gasperini òun ló ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ ìdí pàtàkì tí ó ṣe yọ Adémọ́lá Lookman kúrò níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Venezia ní ọjọ́ Àìkú Sunday àná.
Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Adémọ́lá Lookman ni wọ́n rọ́pò rẹ̀ pẹ̀lú agbábọ́ọ̀lù láti orílẹ̀-èdè Colombia ìyẹn Juan Cuadrado nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà ní abala ẹlẹ́ẹ̀kejì. Ẹni tí ó wá jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta ló ti sọ di mímọ̀ wípé òun rí pé ó ti rẹ Adémọ́lá Lookman níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni òun ṣe gbìyànjú láti yọ agbábọ́ọ̀lù yìí kí ó má bàa dá nǹkan míì sí àgọ́ ara rẹ̀. Ó ní ọ̀pọ̀ ìgbà làwọn agbábọ́ọ̀lù òun ti ṣiṣẹ́ takuntakun tí wọ́n sì yẹ lẹ́ni tí ń sinmi lẹ́yìn tí wọ́n bá ti ṣe ojúṣe wọn lórí pápá. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé Adémọ́lá Lookman ni òun gbé fún látàrí pé ó ń ṣe dáadáa ní àsìkò yìí. Bí ẹ kò bá gbàgbé, Adémọ́lá Lookman ló ti gbá góòlù méjì wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ márùn-ún ní sáà tí a wà yìí. Bákan náà ló gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù ní ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta ní oṣù tí ó kọjá. Ẹni tí ó jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal Mikel Arteta ló ti sọ di mímọ̀ wípé balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal Martin Odegaard òun ni ó ti ń súnmọ́ ìpele àti padà sórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù náà, bó tilẹ̀ jẹ́ wípé kò ní kojú ikọ̀ agbábọ́ọ̀lù tí ó fi ìyà jẹ wọ́n lópin ọ̀sẹ̀ Bournemouth gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé lópin ọ̀sẹ̀. Ó ní ṣùgbọ́n ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ló ṣe kí Odegaard máa kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Bí ẹ kò bá gbàgbé pé Odegaard yìí òun ni ó ní ìfarapa èyí tí kò jẹ́ kí ó láǹfààní láti bá àwọn akẹgbẹ́ rẹ̀ kópa. Ìfarapa tó ní lásìkò tó lọ ṣojú fún orílẹ̀-èdè rẹ̀. Odegaard yìí ni kò tí wàá ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal láti oṣù kẹjọ ọdún tí a wà yìí. Ẹni tí wọ́n ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal Mikel Arteta ló ti wá sọ ọ́ di mímọ̀ wípé lọ́wọ́ yìí òun lè sọ ọ́ di mímọ̀ wípé Odegaard ló ti ń ṣe ìgbáradì láti rí pé kí ó padà sí orí pápá láìpẹ́, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé gẹ́gẹ́ bí àwọn ṣe ń gbáradì fún ìdíje Champions League láti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Shakhtar Donetsk kò ní láǹfààní láti síbẹ̀, ṣùgbọ́n ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ló ṣeéṣe kí Martin Odegaard kí ó farahàn. Agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Argentina tó ti gba àmì ẹ̀yẹ Ballon d'Or mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ Lionel Messi ló ti fi ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé yìí jẹ́ agbábọ́ọ̀lù tó ti gbá góòlù wọlé jù fún ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami lẹ́yìn tó gbá góòlù oníbẹ̀ta rẹ̀ wọlé níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù náà ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù New England Revolution tí wọ́n sì jáwé olúborí pẹ̀lú àmì ayò 6-2 pẹ̀lú góòlù oníbẹ̀ta èyí tí Messi gbá wọlé yìí. Eléyìí ló mú àkọsílẹ̀ góòlù rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà lọ sí 33. Inter Miami òun ni wọ́n jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó jẹ́ àṣekágbá fún ti sáà èyí tí ó tẹnubọ epo ní apá ti orílẹ̀-èdè náà nígbà tí wọ́n ní àmì tó tó 74. Messi, ẹni tí wọ́n gbé wọlé lábala ẹlẹ́ẹ̀kejì lẹ́yìn tí wọ́n ti bá ìfẹsẹ̀wọnsẹ̀ náà dé ìpele àmì ayò 2-2, bó tilẹ̀ jẹ́ pé ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú ló kọ́kọ́ mi àwọn méjì síwájú kí Luis Suarez tó dá méjì náà padà lẹ́yìn tí àwọn olólùfẹ́ pariwo fún kí wọ́n gbé Messi wọlé, tí wọ́n sì gbé Messi wọlé ló ṣe ohun tí ó lè ṣe lórí pápá láti gbá góòlù mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ wọlé láti rí pé ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà, tí òun náà sì jẹ́ agbábọ́ọ̀lù tí ó ti gbá góòlù wọlé jù fún ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami. Bí ó ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube bàbá gbàgede ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní ju báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.